Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Ìyá èrèkó ọmọlẹ́nìkẹ́ Aláùsá, ẹ má bínú pé mo pè yín lórúkọ màmá ẹ̀yin nìyá. Olùwà mi ṣe gẹ́ṣẹ̀gẹ́ fún ọmọ aṣáájú ẹ̀dá ẹni tó lóore jùlọ nínú èèyàn pátápátá. Olùwà mi ṣe gẹ́ṣẹ̀gẹ́ fún ọmọ aṣáájú ẹ̀dá ẹni tó lóore jùlọ nínú àwọn èèyàn pátápátá. Èyí ọkàn mi ò ní ká ó. Èyí ọkàn mi ò ní ká. Aṣọ tí mo fi ń bọ́ra ò ní fà. Àwọn ọmọ tí wọ́n fi bá sà lẹ́yìn ọkàn. Ènìyàn kúlẹ̀ lábàá ká o láṣọ yìí mi tí mo fi bọ̀ra o kí wọ́n má fàyà mi. Alábí náà rẹ̀ òkúnlẹ̀ mọ́lẹ̀ o. Tí n tó ṣiṣẹ́ pọ̀ lóhùn wí together ṣóun ló dín bá fún. Fọ́ọ̀rọ̀ mẹ́ta tó sọ pé kì í tó ọbẹ̀ nù láéláé bá so.
Ìbá kọrin
Táwọn ní ìlú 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 sí o.
Lẹ́yìn bá tún fẹsẹ̀ rájò.
Ṣé gbọ́dọ̀ àgẹ̀gẹ̀ ṣe gẹ́gẹ́ ìtumọ̀ àrùn mẹ́ta tí ó ń sọ ọ̀dẹ̀ nìyẹn. Feel it, feel it. Feel it, feel it. Tó bá ti gbórí jú bọ́lá jọ̀wọ́ feel it.
Feel it, feel it, feel it, feel it. Tó bá ti gbórí jí wọlá jọ̀wọ́ feel it.
Feel it, feel it, feel it, feel it. Bó bá ti gbórí yí wá jọ̀wọ́ feel it bá sọ.
Feel it, feel it, feel it, feel it.
Tó bá ti gbórí yí wá.
Jọ̀wọ́ feel it.
Gbọ́n ní ẹranko tábàkọ̀ ṣe bí ọ̀gbọ́n ẹ bá mi náà gẹ́gẹ́ sí. Àwọn ọmọ ọlọ́sàn tó bá bá a dé because àrígbá náírà lè lè bá ẹ̀sán bọ̀. Ẹni ẹranko tábàkọ̀ ṣe bí ọ̀gbọ́n ẹ bá mi náà gẹ́gẹ́ sí o.
Alámúlọ́sàn kó máa bá a dẹ́yẹ. Ìwọ́n rí bánánà ló lè máa sọ̀rọ̀.
Àní wíwọ́ olóko àlùjọ ilé àgbẹ̀dẹ ló sì. Wíwọ́ ìrókò àlùjọ ilé àgbẹ̀dẹ ló sì. Orí ti ń bẹ̀ ní ẹ̀, orí ti ń bẹ̀ ní ẹ̀, ó kẹ́ fún bẹ́ẹ̀. Orí ti
Eré ti bẹ̀rẹ̀ ní ẹ̀ka.
ẹbú ọ̀rẹ́ ìwájú. Orí ti ń bẹ̀ ní ẹ̀, orí ti ń bẹ̀ ní ẹ̀, ó kẹ́ fún bẹ́ẹ̀ ìwájú. Orí ti ń bẹ̀
Eré ti bẹ̀rẹ̀ ní ẹ̀ka.
ẹbú ìwájú. Orí ti ń bẹ̀ ní ẹ̀.
Eré ti bẹ̀rẹ̀ ní ẹ̀ka everybody gbàjọ́.
Ọlọ́pàá àbí ojú wa. Ọlọ́pàá bàṣẹ wájú wá àkẹ́bàjẹ́. Ó ti yá àwọn tí a bá ṣe ṣojú mọ́ pé tá a bá bẹ̀rẹ̀ 30 ṣẹ́jú àbí 40 minutes kó lọ́la bá kàmí alábẹ́lá fẹ́ máa kọrin gbogbo àjọlá ìkẹ́ni kankan. Àfàwọn àlejò ọ̀la bí ó bá àzúmá Ìbá sí yíwá. Àwọn tó jẹ́ tìjọba fújì kan kúnlẹ̀ bọ̀rọ̀ brighton aláàbí wọn mọ bá ṣe ń ṣe. Ilé ìyá èrè kọ́ ọmọlẹ́nìkẹ́ aláùsá. Ẹ má bínú gbọ́mọ̀ pé ẹ̀yin lórúkọ màmá ẹ̀yin nìyá bó bá ṣe wọn aláṣẹ rẹ̀ pé rí. Ọmọlẹ́nìkẹ́ aláùsá àwọn náà lè ní ó lágbára ẹ̀ka Ọlọ́run ló fún ọ yí wá. Ọlọ́run bá ń lò lánàá sátì ló lé ní àwọn náà ná lọ́la náà ní gbogbo ọjọ́. Àmọ́ ní ó sẹ́bọ̀ èyí bọ́ ọ. Ọjọ́ tó lágbára ọjọ́ keje oṣù keje 2019 wá sílẹ̀ on the 7th of July 2019 alábíyẹ ọ̀rọ̀ bàtọ̀ bàtọ̀ ọ̀bàkà ọmọ yàrá ànábì jọba náà rẹ̀ ọ̀gá ṣùṣà ọmọnì aláàfin kúnlẹ̀ ẹ̀ta tí náà mi ò sì ṣàkúnlẹ̀ aláàfin náà rẹ̀ kúnlẹ̀ àbáká aláàfin bábábá. Ẹ̀yin tèmi ẹgbẹ́ yìí ẹ̀ta tó náà ló sọ ẹ̀jì kan. Ẹ̀yin tèmi ẹgbẹ́ yìí
Ẹ̀ta tó náà ló sọ.
ìlàlálà ẹ̀jì kan. Mo jẹ́jẹ́ pé sí ọjọ́ kàlàpọ̀ orun wọn lójú wọn ní ṣe tó tí wọ́n ní. Àbí àdáàsì ni o, eyín bá eyín o, tòdé nà tòdé, èmi lè ní jẹ́ o.
Ẹni abẹ lọ́wọ́ o.
Èmi lè ní jẹ́ ẹni àfẹlẹ́. Èmi lè ní jẹ́ ẹni àfẹlẹ́. Èmi lè ní jẹ́ ẹni àfẹlẹ́. Èmi lè ní jẹ́ ẹni àfẹlẹ́.
Èmi lè ní jẹ́.
Ẹni àfẹlẹ́. Bárakà lórí ti lájú, àmàmà lórí ti yanu. Ìbálá lórí ti lájú, àmàmà lórí ti yanu. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi wọ́n sábà yìí ní ti lájú. Ẹ̀yin tẹ́ ń wọ́ mi wọ́n sábà yìí ní ti lájú. Bùrọ̀dọ̀ ní síbi tá ọkùnrin àmà bákà màmá ti ti yanu. Àjọ máa rí ìṣe ọba àkàtò wọn ni. Bọ́lájúmọ́ rẹ̀, bọ́lájúmọ́ rọ́lá, bọ́lájúmọ́ rí mọ̀ ní kúnlẹ̀ máa sọ, ọ̀tá òfẹ́ kásò kálájú.
Dájú dájú.
Elédùn máa rí bàbá ṣe,
Ó ṣe ó ṣe.
ojúmọ́ ní mo sì máa rọ́lá.
Ọ̀dà ọ̀dà.
Ìyá ni kékeré èké ọ̀rọ̀ àkókò, ọ̀rọ̀ àkókò nígbà tí ojúmọ́ bá hàn. Ìyá ni kékeré èké ọ̀rọ̀ àkókò.
Ọ̀rọ̀ àkùkọ nígbà tí ojú wọn bá mọ́.
Àwọn èèyàn méjì kan tó ń jiyàn lára. Rúbọ. Àwọn èèyàn méjì kan tó ń jiyàn lára. Ìkíní ló sọ fún kejì pé kí ló fẹ́ rú kúrò òwò ó mọ́ bá sùn wá dáadáa. Èkejì wa ń gbà lọ pé bá a sẹ́ni kejì wa fún lẹ́sìn pé ẹ̀rọ kejì wa ń gbà ló ń pè ó. Ibi ìkákọ̀rin ọgbọ́n ó tún ẹ̀ta pé ibi káwọn òkun lé
Pàṣẹ àwọn ọmọ.
ibi káwọn bòrò
Pàṣẹ àwọn ọmọ.
ibi káwọn bòrò
Pàṣẹ àwọn ọmọ.
ibi káwọn bòrò
Pàṣẹ àwọn ọmọ.
káwọn bòrò.
Pàṣẹ àwọn ọmọ.
Alákòókò ló gbé lọ́pàdé gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Ẹ̀bẹ̀lẹ̀ ń bẹ̀.
10 degree náà pé bí ojúmọ́. Ìyẹn ní kẹta kan ló lọ́gbọ̀gàn ní àlàbí ẹ̀rín lọ́nà. Ẹni bá lè bí o bá sí bàbá àti tó bá fẹ́ ṣe patí. Èèyàn ńlá ni wọ́n.
Iye tó ń gbà bí kan làbákàbá sí o. Ó tó tàbí ṣe lé ayé ẹni. Iye tó ń gbà bí o 10 degree báyìí sí akẹ́bà jẹ́ o. Ó tó ta lè fi dókò. Ẹni bá fẹ́ ṣe patí làbákàbá sí tó bá gbà bí. Ìyẹn ńlá ni wọ́n kúnlẹ̀ bá a sùn wá làbí yíyí wá. Ìyá rẹ̀ kọ́ ẹgbẹ́ orí nàlá sámi màmá. Ọ̀sẹ̀ mọ̀lá ní kejì. Àwọn màmá nìyẹn ọkùnrin làbàkà làbẹ̀ bá mi kí wọ́n. Èyí ọlọ́run làwọn bá so. Ọmọ ọlọ́run làwọn jíwọ́. Ẹni ọlọ́run làwọn gúnlẹ̀ làbàkà mi àlàbí ẹ̀yin lọ́mọ. A ò kì í ṣe àfa àbáàzí. Wọn kì í ṣe wọ́ọ̀lì ìjì bọ́yà o. Àmọ́ áńgẹ́lì kan ni mi ò pàṣẹ àkùnrin nínú generation yàrá bí ọ. Àmọ́ ẹ̀rọ náà mi là ọ̀gá tán. Wọn kì í ṣàfà, wọn kì í ṣe wòlíì aláàbí yíyí wá. Áńgẹ́lì kan ni mi ò lábàá ẹ̀ka òkun ebó brighton ibà wá sínú ayé inside life nínú ayé. Áńgẹ́lì kan ni mi ò lábàá ẹ̀ka bá a so nínú ayé ó bá a súnmọ́ aláàbí kúnlẹ́kúnlẹ́. Áńgẹ́lì mi máa lókè.
Ẹ bá bá mi gbé pọ̀.
Áńgẹ́lì mi máa lókè.
Ẹ jẹ́ kó bá mi gbé pọ̀.
Ẹjọ́ bá mi pẹ́pẹ́ torí wọ́n ń ṣe ọmọ ìyàwó. Ẹjọ́ bá mi pẹ́pẹ́ torí wọ́n ń ṣe. Ẹ̀dàgbọ́n ẹ̀rọ sí mi torí wọ́n ń ṣe ọmọ ìyàwó. Ẹ̀dàgbọ́n ẹ̀rọ sí mi torí wọ́n ń ṣe ní èpè náà.
Ẹ bá mi gbé pọ̀ torí wọ́n ń ṣọmọ yà.
Ẹ̀dàgbọ́n ẹ̀rọ sí mi torí wọ́n ń ṣe ọmọ ìyàwó. Ẹ̀rọ sí mi torí wọ́n ń ṣe ní èpè bá tó.
Ẹ bá mi gbé pọ̀ torí wọ́n ń ṣọmọ yà. Ẹ bá sí mi torí wọ́n ń ṣọmọ yà.
Bá a ṣe ojú wa. Àwọn èèyàn ńlá ńlá ń bẹ̀rẹ̀ ní kàlẹ́ ọba tó. Àwọn èèyàn pàtàkì ń bẹ ní kàlẹ́ ọba tó. Àtọ́jú ti ìyá rẹ̀ Èkó wọ́n ń bẹ ní kàlẹ́ ọba tó. Àwọn èèyàn náà wì í akíndéédé yìí. Ọlọ́pàá ẹsẹ̀ èdè díẹ̀ ní Pasuma Lákì. Akíndéédé ẹni Pasuma jí bá ọ. Lóde Ìjẹ̀bú owó ṣe bá so. Ọmọ ya náà bí ẹ̀gbọ́n. Mo dúpẹ́ tèmi sáàtì àmọ́ kàtígórì tí ló wà is category A. Because I just football ló mú dáwà pọ̀ ní. Àjọbí yí lòdì.
Ó bá ń bá rí mi.
Sáàtì fún mi ọlọ́run wá.
Túbà sí.
Láti ilẹ̀ lọ́kì tó dìde kásítà. Wọ́n ní gbọ́dọ̀ wí sáàtì àmọ́ kàtígórì tí ló wà is category A.
Àjọṣùpọ̀ ló ń lọ́wọ́ pọ̀ ní lórí. Ayọ̀mídùn lòdì ló máa ń fa àrí mi. Sáàtọ̀ fún mi ọlọ́run wá fi súpà sí. Láti bẹ̀ lọ ó ìtú ìwé kásá.
Ẹ̀yẹ́ gbọ́ mi ẹ má jẹ́ ojú tó kélé. Ẹ má jẹ́ ojú tó kélé o. Ẹ̀yẹ́ mi ẹ má jẹ́ ojú tó kélé o. Ìbá ṣe ogún lè sọ o.
Ẹ má jẹ́ òbí tó kéré o.
Ìjọba wíjì ẹ má jẹ́ ojú tó kélé o.
Ẹ má jẹ́ òbí tó kéré o.
Bá ṣe ogún lè sọ.
Ẹ má jẹ́ òbí tó kéré o.
Ìjọba wíjì ẹ má jẹ́ ojú tó kélé o.
Ẹ má jẹ́ òbí tó kéré o.
Tó bá tún rí bẹ́ẹ̀, ó kéde àwọn sábà yìí yóò tuntun pé.
Oṣù biribiribiri.
Rúbọ̀.
Òkèlè.
Òkè làwọn sábà yìí yóò tuntun sọ́mọ́lẹ̀. Ọlọ́gbọ́n kò lè lóore ní àlàyé òjò. Ẹ̀yà. Aláàbò ọkùnrin. Ọlọ́gbọ́n rẹ̀ pàṣẹ́rì gáàsù. Ẹ̀ gáàsù sámárì ìkúnlẹ̀. Alábí ọ̀gá ọba. Ìmọ̀lẹ̀ fújì iná ọ̀gúnlẹ̀.
Alápá ẹsẹ̀ làkàtà. Ẹkì mi ẹ̀sà mi kọ́ ìwò.
Ẹ ṣì ní màmú.
Ìyẹn tó ní.
Ṣé òun fújì?
Olùfẹ́.
Kásù sábọ̀dì.
Ẹlànà gbórí tuntun sáré ìbáṣọ.
Kò séré bẹ̀.
Ìmí ẹ̀sà mi kọ́.
Ẹ ṣì ní màmú.
Ìyẹn tó nífẹ̀.
Ṣé òun fújì?
Ó di méjì.
Ẹ̀mọ́ kásù sábọ̀dì.
Ẹlànà gbórí tuntun sáré ìbáṣọ ṣe. Wọ́n ọmọdé lè gẹ́. Ó lè dá ọ. Ó lè dá ọ. Èmi àbọ̀gọ́ sí ọ. Èmi àgọ́gọ́. Torí wọ́n gbà fún mú ọmọ. Àti ìgbà fún mú ọmọ. Gbogbo àwọn tí ó bá fún mú ọmọ lè ká. Èmi tí ó bá fún ọmọ rẹ̀ lè ká. Gbogbo àwọn tí ó bá fún mú ọmọ.
Ọ̀lẹ́ kakọ́, èmi ti gbà fún ọmọ òyìnbó kakọ́.
Àwọn tí ó bá fún mú ọmọ lè gbọmọ.
Èmi ti gbà fún ọmọ òyìnbó kakọ́.
Ọmọ ẹ̀dẹ̀ kò sí lọ́wọ́ sátì. Tó bá máa fi tó ń gbówó bá fún ní gift. Ọba tó fi mọ́kà ṣe lásán of assembly.
Ọmọ Jerusalem
Wọ́n ní wọ́n
Ó dàlẹ́ wọ ṣọ́ọ̀ṣì hallelujah o.
kí ọkọ Kí ọlọ́run tó tẹ̀lé máa tẹ̀lé o. Elédùn máa lè dùgbà ìbá. Pẹ̀lú fún mi sáàtì àwọn májẹ̀sí kọ́kọ́ pé.
Torí ẹgbẹ́ bá kọ́lá kí ló fà kì í wọ́n. Wọ́n lè kọ́lé fún kì lórí irú bàbá lọ sí. Ó dẹ̀ tún kọ́lé àkọ́ òdòdó ọdún ẹ̀ o. Gbogbo ọmọ bá jẹ́ ọlọ́run kì í jẹ́. Ọlọ́mọ kó má jì
Tó kọ́ tún ṣe fún. Ó yá jí mọ́sùn sọ́jí.
Sọ́jí kò ní.
Ń bọ̀ sílẹ̀.
Ẹjíjú Ẹyin màmá.
Ó yá jí mọ́sùn.
Sọ́jí kò ní.
Torí bá a ṣe tó tẹ̀, kò sí ó lè tún lọ́rẹ̀. Èmi àtàwọn fans mi àgbọ̀dọ̀ testify. Testimony tó bá pọ̀. Èmi àtàwọn fans mi àgbọ̀dọ̀.
Testimony tó máa sọ̀rọ̀.
Ó ní ẹ̀ máa ń lẹ̀ báyìíká. Kẹ́ ẹ̀ máa ń lẹ̀ báyìíká.
Ó yá ká jíjú ọpẹ́.
Ẹgbẹ́ máa ń lẹ̀.
Báríkà.
Ẹgbẹ́ yẹn máa ń lẹ̀ báyìíká. Ẹgbẹ́ máa ń
Ó yá báríkà.
Ẹgbẹ́ máa ń lẹ̀ báyìíká. Ẹ máa ń lẹ̀.
Báríkà.
Ẹgbẹ́ yẹn máa ń lẹ̀ báyìíká. Ẹ àlà Chineke Elédùmarè na the same God. Tábà tí wọ̀nyí o, pàdé mi kí ló wà lè fa ajá sí o.
Àlà. Chineke Elédùmarè.
Na the same God. Tábà tí wọ̀nyí o, èèyàn mi kí ló wà lè fa ajá sí o. Dáfídì nínú Bíbélì o, Dáúdà nínú Kúránì o, ọ̀rọ̀ làbí àwọn àlà. Chineke Elédùmarè.
Àdìsẹ́ńtà bàbá tí wọ́n yí o, èèyàn mi kí ló wá lè fàjà sí.
Wọ́n yọ ọmọ bá lọ́n fi owó iṣẹ́ kọ́kúrà mọ́ra káyìn pé. Bẹ́ẹ̀ gbàmọ́ra lágè, mo lọ sí máa tọ́ mo lọ lùbàdàn máa sá.
Ó pẹ́ nínú ọkọ̀ ó pẹ́ nínú ọkọ̀ mi bá sọ. Ẹgbẹ́ wọn ṣe jìnnà tí wọ́n tó bẹ́ẹ̀ ló ṣe súnmọ́ ọkùnrin ọmọ kẹ̀kẹ́ fi sọ̀rùn kúkú ara kàtà. Bàbá bàbá sátìrà wọn ní ọ̀gá ńlá jàlá ìlú ògùn lọ. Àlàkù ẹsẹ̀ ò àbá ẹ̀ka kún ẹ̀ o. Ọmọ ya náà bí ìka sọ̀rọ̀ ọ̀gùn. Ìmọ̀ràn burúkú òwò àìgbọ́gbọ́n. Làbẹ́ àìka òun. Àwọn tó bá sọ̀rọ̀ sọ pé.